Aláàfin láti gbé yín lọ sí court.
Ẹ̀hẹ́n. Níbi tí mo ti sọ wípé àjọrò ní ń jẹ́jẹ̀rò, wọ́n ti dọmọ kínní ọ̀hún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Aláàfin máa gbé yín lọ sí court.
Ah, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ má bínú fọ́rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin náà gbọ́rọ̀ tí ẹ gbọ́ voice message tá gbọ́ ẹ? Wọ́n ní kán gbé pé kí ọba ìlú Ọ̀yọ́ kó gbé Olúbàdàn yẹn, kábíyèsí Olúbàdàn, kó gbé wọn lọ ilé ẹjọ́ torí pé wọn ò bọ̀wọ́. Ẹ jọ̀ọ́, ṣé ilé ẹjọ́ ló yẹ kí àwọn ọba wa máa kóra wọn lọ? Ẹ wo tí wọ́n ṣe nílẹ̀ Haúsá, tí wọ́n ṣe ní àná níbòmíì, tán fi tẹnu wọn fi kò. Àwa nílẹ̀ Yorùbá, ẹnu wo kò a ní kankan tẹnu wa fi kò pé àti ẹ̀fí nífẹ̀ẹ́ ara wa ló ń jẹ́ kí a máa ní always problem, problem, problem láàrin àwọn ọba wa, torí pé ẹnu àwọn ọba wa gan, ẹnu wọn ò kò. Ẹ má bínú o, ẹnu àwọn ọba wa nílẹ̀ Yorùbá gangan, ẹnu wọn ò kò. Ní tó ń jẹ́ ká máa ní problem, tó jẹ́ ká Fúlàní tán fi ń wọlé tíra wa nìyẹn, tán fi ń wọlé tiwa lára wa nìyẹn. Ní tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́, táwọn Fúlàní tán wá wọlé, ẹ̀ tí ìyanjú problem yẹn, ọba tí ń bára wọn jà ní the same city, ní the same Ọ̀yọ́ State. Ẹ wẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
A ṣẹ̀ṣẹ̀ máa sọ̀kò síra wa, a tún padà sọ̀kò síra wa bí ṣe máa ń rínu. Bọ́mọ ìyá méjì bá wọ̀ yẹ̀wò tán jáde padà, ojú wọn ni ẹ ti béèrè tí wọ́n bára wọn sọnù ilé. Now, nínú ọ̀rọ̀ tí Mọ̀rúfù sọ ló ti sọ pé ó ṣeé ṣe káwọn gbalé ẹjọ́ lọ o. Kí n tiẹ̀ torí àtẹ̀jáde wípé kábíyèsí lè gbalé ẹjọ́ lọ nílò ti kọ́kọ́ sọ, bóyá àárọ̀ yìí ló ṣètò yẹn, bóyá àná ló ṣe, ṣùgbọ́n àárọ̀ yìí ni mo ti rí i. So ó sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ tá a máa pẹ̀ kẹ́lù mi wá mọ̀ bóyá ọ̀rọ̀ ti tiẹ̀ ní kí n kọ́kọ́ play ni àbí ti ìpenilẹ́jọ́ ni kí n kọ́kọ́ kà. Ẹ̀já kọ́kọ́ ka tiẹ̀. Mr. Kògbérègbè Kùrákù, God bless you. Thank God Akeem Owóadé is gradually digging his kòtò. God bless you. Now, ẹ̀já kọ́kọ́ ka tí àtẹ̀jáde tí wọ́n fi ìta, ká tó wá ka, ká tó wá play fídíò, ká tó analyse ẹ̀, because orí fídíò yẹn gangan lọ̀rọ̀ wà púpọ̀. Mo ń láti bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ tọ́pọ̀. Ìròyìn ọ̀rẹ́ bó ṣe jáde kí n má gbà àkókò yín. Royal Rumble: Aláàfin wins litigation over Oyo Council leadership. There are strong indications that the Aláàfin of Oyo, Ọba Akeem Owóadé, may head to court to challenge the emergence of the Olúbàdàn of Ibadan land, Ọba Rashidi Ládọjà, as chairman of the Oyo State Council of Obas and Chiefs. Because n tí àwọn Ọ̀yọ́ ń gbé pò yí ẹnu ìjà tí wọ́n ń bára wọn jà lábẹ́lẹ̀ ni pé ìfàtọ̀ gan-an ká sọ pé àwọn tiẹ̀ fẹ́ gba rotation, kì í sórí Olúbàdàn ló ti yẹ kó bẹ̀rẹ̀, orí Aláàfin Ọ̀yọ́ ló yẹ kó bẹ̀rẹ̀ tá a bá wò pẹ̀lú ìtàn, torí wípé orí ní dúró fágbọ̀n mú mi ìdí bàbá lọmọ bókó tó bẹ́pọ̀n. Ẹ má bínú pé mo lo language yẹn o, kò sí báyìí sọ tí ó fi dùn bẹ́ẹ̀ ni o. Ìdí bàbá lọmọ bókó tó bẹ́pọ̀n, àti pé àbíkú ò ní dàgbà títí kó fọwọ́ sọ̀yà pọ́jú orí òun ju ti bàbá tó bí òun lọ́mọ lọ. Pé ojú ayé Aláàfin ni wọ́n ṣe dé Olúbàdàn ládé, ni wọ́n ṣe dé Ṣọ̀ún ládé. Bó tiẹ̀ jẹ́ pé mo gbọ́ dáadáa wípé Ìbàdàn fẹ́ dé adé f'Olúbàdàn, Olúbàdàn ìgbà náà yarí wípé adé Ifẹ̀ làwọn fẹ́ gbà, kì í sadé Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àrọ́bá ṣe fílẹ̀ bẹ́ẹ̀ àbí bá kọsílẹ̀ ṣe fílẹ̀ bẹ́ẹ̀, because Ọ̀yọ́ máa ń fẹ́ jẹ gàba ni. Bóyá kí n tó dáhùn ti pé bàbá wo Olúbàdàn ni wọ́n kọ́kọ́ fi síwájú, kí n jẹ́ kó dínú fídíò ọ̀rẹ́ mi tòró náà sọ bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Ó dẹ̀ sọ pé ọ̀rọ̀ tó ń bá sọ kágbáyẹ̀ wo, torí pé ojúlówó ọmọ Ọ̀yọ́ lòun. Ó túmọ̀ sí pé èrò mi ti ń jó, onílù rẹ̀ ń bẹ́ sàlẹ̀ odò, kòkòrò tí ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ ò jìnnà sígbó. Elékelèké yé ní tá a bá ṣe ní yé ni, àjọrò ní jẹ́jẹ̀rò wípé ní tí wọ́n ti jọ jíròrò lé lórí ni. Kí n má fọ̀rọ̀ gùn.
Governor Seyi Makinde on Thursday inaugurated Ladoja as the chairman of the council, but Alaafin shunned the event held at the House of Chiefs Secretariat in Ibadan, the state capital. The inauguration followed the passage of the Oyo State Council of Obas and Chiefs bracket Further Amendment Bill 2025 by the Oyo State House of Assembly. Ó túmọ̀ sí pé executive nǹkan ló impose ẹ̀, àwọn legislature, àwọn ni wọ́n debate ẹ̀, wọ́n vote ẹ̀, wọ́n dẹ̀ agree. Ṣèyí Mákindé ò act within his power? No, ó fáwọn aṣòfin láti jíròrò lórí ẹ̀, ìdìbò sì wáyé. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó wá látọ̀yọ́, àwọn náà dìbò, bó tiẹ̀ jẹ́ pé wọ́n dìbò against motion yẹn ni, but majority carry the vote. Ìbàdàn lọ́lọ́mọ lẹ́gbìmọ̀ aṣòfin tó pọ̀, Ògbómọ̀ṣọ́ náà ní, àwọn ìlú míì náà ní. Ọ̀yọ́ ọ̀rọ̀ wọ̀yọ́ ń bẹ̀. Tẹ́ ẹ bá rántí dáadáa, nínú ìgbìmọ̀ ọ̀hún, àwọn ọmọ lẹ́gbìmọ̀ aṣòfin tó jẹ́ tọ̀yọ́, wọ́n bínú jáde. Ẹ̀já béèrè lọ wọn pé láti ijọ́ náà tán bínú jáde, sí wọn ò wọlé padà mọ́? Gbogbo ẹ̀tọ́ tí wọ́n ń pín lẹ́gbìmọ̀, sí wọn ò bá wọn pín bẹ̀? Because Yorùbá ní tí àgbàlagbà ọba kọ oúnjẹ, tẹrantẹran ló yẹ kọ́kọ́. Wọ́n gbóúnjẹ fún ọ ló ti yó, ọwá mẹ́rin orí ẹ̀ jẹ, ó ti jẹun, ó ti jẹun, ò tí ì yó, because oúnjẹ tó mẹ́ran jẹ lórí ẹ̀ o, kò sẹ́ni tí ó gbà mọ́. Àpá pé wọ́n mẹ́ran kúrò lórí ẹ̀ ti wà ń bẹ̀. A máa béèrè lọ́wọ́ ara wa pé ẹni tó mẹ́ran kúrò lórí ẹ̀, kí ló dé tí ò jẹ́? Ọmọ jẹ́ pé ń tọ́ ti fi nǹkan sí. Now, but okay, speaking during the event, Makinde said the chairmanship of the council will be rotational among the trio of Olubadan, Alaafin and Soun of Ogbomoso land, with each leader serving a term of 2 years. Tí o ti sin tọ́ bá dín bẹ́ẹ̀ pé ọba kan yóò lọ́dún 2, ẹlòmíì ọbọ̀ bẹ́ẹ̀, ẹlòmíì ọlọ́dún 7, ẹlòmíì ọbọ̀ bẹ́ẹ̀. Kí ló nira lára Ọ̀yọ́? Kí ló dé tí gbogbo nǹkan kan wọ́n lára? Ọdún méjì méjì tá a sọ yìí, kì í ṣe pé ọba kan máa dá ọba kan kúnlẹ̀. Àwọn bàbá wa ti kọjá bẹ́ẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n jọ máa pè náà jọ máa wà lókè o. Àsán pé ẹnìkan ní ọkàn control meeting lásán. Ẹnìkan tó bá preside lórí meeting kò ní dá decision ẹ̀ ṣe, yóò fi lọ tún, yóò fi lọ òsì, kárìn kápọ̀ yíyẹni yẹni. Bí wọ́n bá pa ọgbọ́n pọ̀, ọgbọ́n rí bí pọ̀, wọ́n rí bí mọ tí wọ́n bí fẹ́, wọ́n rí bí panupọ̀ láti béèrè papọ̀ lọ́wọ́ ìjọba, ìbá jẹ́ ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀. Ìlú ò rí bí dàgbàsókè, gbogbo ọmọ ìlú wọ́n rí bí gbégbé ayé ìdẹ̀rùn. Ń ta ìjọba lé lórí nu o. Kì í ṣe ceremonial king nìkan, kì í ṣe kákànmọ́ kápá gbádàrò ká mọ kó sínú damask bí tọ̀dọ̀ mi. Ẹ rí i pé damask ló jẹ́ kápá mi ọ̀gá, èmi gangan kọ́ ni mo wúga bẹ́ẹ̀ o, nígbéraga bẹ́ẹ̀ o. Damask ló jẹ́ kí n nígbéraga. So kò sí yàtọ̀ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀yọ́ ọ̀kàn fẹ́ bá àyàn kankan dọ́gba ni, ìgbéraga ní síwájú ìparun. Nílé mi fi sọ pé the fall of Ọ̀yọ́ Empire for the second time ní ń bọ̀ yìí, if care is not taken. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí i, tí Ọ̀yọ́ ò bá ṣọ́ra, ìṣubú Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ń gbẹ́ yìí. Kò sẹ́ni tí ń bá Ọ̀yọ́ jà, Ọ̀yọ́ ní bá gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire jà báyìí. Ọ̀yọ́ ní rí ọba Ilé-Ifẹ̀, ní rí ọba Ilé-Ifẹ̀, ní rí ọba Ilé-Ifẹ̀. Àwọn ni wọ́n àbùkù yẹn, Ọ̀yọ́ ní ti ń wá. Àwa tó kù, ìtàn là ń sọ, ọ̀rọ̀ là ń fèsì sí, èébú àtìpè ní tọ̀yọ́ jáde. Ẹ má jẹ́ n gbà kókó yín. Meanwhile, credible sources close to the palace told Saturday Punch on Friday, which is òní, that Alaafin deliberately stayed away from the inauguration out of what they described as shame. Èmi náà sọ bẹ́ẹ̀, wọn lálàáfin ọ̀mọ̀ọ́mọ̀ lọ ni. Mo sì ní kẹ́ ẹ kọ́lẹ̀, kẹ́ ẹ kọ́rúkọ mi sí i. Ní gbogbo ìgbà tí pàdé yẹn ó fi wáyé, Aláàfin ò ní attend, Aláàfin ò ní wá. Mi ìyá mọ́ o, tí ọ̀rọ̀ bá wá jẹ jáde lẹ́yìn ẹ̀, bóyá persuasion, bóyá nǹkan nǹkan mi mọ̀. Eléyìí tí ò lè wáyé ni pé kí state government ó sọ̀rọ̀ kan láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́, tàbí kí state government wá sọ fún bàbá wa Ládọjà wípé, ẹ bàbá, ẹ jẹ́ á ní sùúrù, ẹ jẹ́ kí Aláàfin kọ́kọ́ ṣe. No, wọ́n ti pick, wọ́n ti pick. Oríṣiríṣi nǹkan ló wà in favour of bàbá wa Ládọjà Tí máa proof ńgbà tí n bá bẹ̀rẹ̀ sí ní play fídíò ọ̀rẹ́ mi Ọ̀kọlà l'Amẹ́ríkà. Stay away from the inauguration out of what they describe as shame and may likely challenge the outcome in court. Ẹ ń bá mojú Ọ̀wọ́adé kó sọ fún un wípé ogun tí ò lè jà ńlọfẹ́ máa kọ́ ọmọ ogun jọ lé lórí. Ìka tó fún èèyàn ló ń jẹ ńlọfẹ́ gé jẹ yóò burú pọ̀ o. Eléyìí ó fún fọnu ni o, torí pé ńgbà tí gbogbo èèyàn kọ Ọ̀wọ́adé lẹ̀ tí wọn ò pick ẹ̀ gẹ́gẹ́ bí ọba, gómìnà Ṣèyí Mákindé ló pick ẹ̀, tẹ́nìkan kan ọ̀dẹ̀ lè jiyàn, tí gbogbo ẹni tí ń bínú fi fọ tán fi kíwọ́ wọn bọ́ sọ ọ tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn, wọ́n ń bínú, wọn ò bínú, kálukú mè wọ́n mèṣọ́nu, wọ́n mẹ̀lẹ́ ń bẹ̀, wọ́n pẹ̀pín, ẹnìkan kò sọ̀rọ̀. Kálukú wa wá ṣe ní tìpátìkùkù tí múmi fi kíra fún Ṣàngó jálòrè wa gbàǹtọ́ lọ ń wí. À ń bẹ̀rẹ̀ àníyàn wa lọ, à ń bá gbèsè ayé wa lọ. Kọ̀tẹ̀ kò gún bọ̀, kò gún kọ̀wọ́ kọ̀wọ́, kọ̀tẹ̀ kò gún kọ̀wọ́. Bàbá ní akánjú rojú ẹjọ́ a máa kọ́ni lẹ́nu. Báàsì ní á lo sùúrù yọ gbàsìkò láti wá ṣèyí sí. Ọlọ́run fẹ́ràn ayé òfòdodo ọ̀rọ̀ sí pé mẹ́ta. Ẹ má bínú o. Okay, he said, and I quote, "There is a tendency that the Aláàfin will go to court. The late Aláàfin Ọba Lamidi Adeyemi also went to court. The late Aláàfin was the permanent chairman of the Oyo State Traditional Council, and he stated this clearly in all his letters. Nobody challenged him," one of the insiders said. Now, late Aláàfin, kò sẹ́ni tó yàn án tàbí pick ẹ̀ gẹ́gẹ́ bí permanent chairman of Oyo Traditional Council. Bàbá lu ọgbà àrékérekè tán àwọn méjì tó kù láti gba ipò ni. So kì í ṣe pé bóyá wọ́n yàn wọ́n tàbí gbogbo Council of Obas and Chiefs náà wá jókòó wípé ó dá amú Aláàfin gẹ́gẹ́ bí permanent chairman láàrin wa. Kò ẹ́fà ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa prove Ọ̀yọ́, back up with evidence and document. Now, explaining Oba Owoade's absence from the inauguration, the insider added, and I quote, "I know the steps the current Alaafin is likely to take. If he had attended the inauguration, it would have been shameful. It was better he didn't go. He is likely to go to court, although that may change if there is an intervention. There should be no any intervention, as far as I'm concerned. Either by the governor." Kò tiẹ̀ lè wáyé pẹ̀lú bàbá wa Olúbàdàn sọ Ògbómọ̀ṣọ́ ọ̀dẹ̀ lè pe Aláàfin. Intervention tó lè wáyé náà ni káwọn ọmọ Ọ̀yọ́ sọ̀rọ̀ publicly, àwọn accept fate, àwọn gba position àwọn, àwọn ṣetán láti rotate pẹ̀lú àwọn ọba méjì tó kù. Anything aside that, kọ́ nígbó dágbó ẹ̀ gbé, kọ́lọ́mọdọ́mọ̀ yẹ gbé, ẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ ti tẹ́rẹ̀ ṣe àrájúká ló kù. Ọ̀yọ́ nìkan délé adálé ayé wọn gbé. So intervention wo ni wọ́n expect? Bọ́n ṣe send lẹ́tà sí wọn sí ọ Aláàfin náà, ṣe send ẹ̀ sí Olúbàdàn, send ẹ̀ sí Ṣọ̀ún. Aláàfin lọ sọ wípé ẹnìkan kò consult òun àti gbà àtàwo. Now, another insider knowledgeable about the workings at the Alaafin's palace, kò sí ní pè ní insider àwọn tó súnmọ́ ọba náà lọ, corroborated the claim, saying the monarch was bearing the burden of actions taken during the reign of his predecessor. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò tó jẹ́ bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ rotational yìí, ọ̀rọ̀ àrotate àrotate, ó ti wà láyé tipẹ́tipẹ́. A sọ̀rọ̀ débẹ̀. Now, ó wá ní ntí Aláàfin àná ṣe é lẹ̀ ní Ọ̀wọ́ Adé ń kéré rẹ̀ báyìí. Abẹ̀sẹ̀ bàbá wò látara ọmọ ìkìran kìíní síran kẹrin, ó wà bẹ́ẹ̀ nínú Bíbélì. Àwọn bàbá ti jẹ àjàrà, eyín ń kan àwọn ọmọ, ó wà bẹ́ẹ̀ nínú ìwé mímọ́. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ìyà táwa ń jẹ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, àwọn olórí burúkú àwọn bàbá wa kan wọ́n ti kówó jẹ tí wọn ò jẹ́ kówó débi ètò ẹ̀kọ́, tètò ẹ̀kọ́ fi dẹnu kọlẹ̀.
Tí ò fi débi ètò ìlera, tètò ìlera fi dẹnu kọlẹ̀, because ńgbà tá a wà ní kékeré, àìfowó róògùn. Ìbàdàn kan náà ni o. Ìgbà tá à ń gbẹ́jọ kòdó, bàbá sick ńgbà náà, mummy mi máa fọ ike dání tá a fi gba oògùn wálé ni. Gbogbo oògùn tán pè ní syrup, wọ́n fọ ike oríṣiríṣi dání bíi mẹ́rin, bíi márùn-ún. Wọ́n ó sì rọ oògùn fún wa gbé lọlé. Wọ́n fún wa lóògùn oníhóró sínú pépà tá a mọ̀ lù bàbá délé, wọ́n sì kọ ìgbà tá a lò sí i. Ṣùgbọ́n nísìnyí, gbogbo ẹ̀ ti dojúrú. Àwọn bàbá wa ti jẹ àjàrà, èyí ń kan ọmọ. Ẹ gbọ́, Yorùbá ní bàbá tó ta àgbàdo rẹ́rìn-ín, ọmọ rẹ̀ ó dákọ̀ tí ó sunkún, yóò dákọ̀ sunkún. Ńgbà bàbá fẹ́ ta àgbàdo, ọ̀tá lọ́wọ́n lọ́wọ́n, inú ẹ̀ dùn pé wò mí dé lọ́dún yìí. Ẹ́ ṣe báwọn tó ra àgbàdo ẹ̀kọ́ wọn ò fi ṣe dandan ní kẹ́kọ̀ọ́ wọn lọ́jà. Ńgbọ́ ọmọ rẹ̀ ọba sì dákọ̀, wọ́n sì ta ní iye tó yẹ kán tà funfun. So mi ò jiyàn eléyìí. Bó bá jẹ́ pé yẹn náà wà nù ìyà tí Aláàfin jẹ lọ́wọ́. I quote, during Baba Lamidi Adeyemi's time, he was involved in Ladoja's impeachment. Àwọn náà mọ̀ bẹ́ẹ̀, èmi sì ń bọ̀ lórí ẹ̀. Máa wá play video, máa analyse ẹ̀ on my own way. Okay, he was involved in Ladoja's impeachment. Since then, Ladoja has been angry with Alaafin's stool but couldn't do anything then. Well, kò sí nǹkan tí bàbá Ládọjà fẹ́ ṣe nígbà yẹn, even nígbà tí bàbá mi alówó lòdù bí yèrè ń bẹ láyé. Kennedy ó ní wípé bàbá Ládọjà ò sí nípò gómìnà mọ́. Ànégé wọn ti jàjàyè láti gbà yẹn. Àjàyè kí ni wọ́n jà ní pé wọ́n dá wọn padà sórí àlééfà gómìnà láti parí ọdún wọn. Achievement tó tó láyé ò sí. Wọ́n impeach wọn, wọ́n reinstate wọn padà. So wọ́n lọ sáà wọn pé, ṣùgbọ́n bó bá jẹ́wọ́ náà ń kọ́ ìfọ̀rọ̀rọ̀ rẹ níwò ní aláṣọ òbúra kan, àwa náà mọ̀ pàṣọ òbúra kan lónìí. Àwa ni à ń tó lè wo àìsàn rẹ̀ sàn o, tàbí tí yóò mú lera wá kankan, tàbí tí yóò yanjú ìṣòro rẹ̀ ni pé aṣọ òbúra kan ṣoṣo yìí kó fi ṣe sàárà. Ṣé kò wá ní pé ẹ̀yin náà fi rora yín wò? Bó bá jẹ́ yín náà ńkọ́? Bó bá jẹ́ mi náà, inú mi ò ní dùn sírú èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá pé bàbá Ládọjà àti Aláàfin àná lọ́ta ọ̀run ọ̀gbẹ́bọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because bàbá wa Aláàfin àná, bàbá mà bá yé jẹ́ o. Ẹnu wa gbà báyìí láti sọ pé bàbá mà bá yé jẹ́ o, because àwọn ìtàn tí bàbá ń pa níta gbangba láàrin àwọn èèyàn, láàrin ọ̀pọ̀lọpọ̀ èrò, kì í sẹ́nu àgbàlagbà ló ti yẹ ká gbọ́. Èèyàn lè kóyàn bíi mẹ́ta mẹ́jọ jọ pé torí àìbá mọ̀ àlèpé yọ yà kọ́ pé àlèpé kọ́ yọ pẹ̀ kọ́ yá. Àwọn nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ o, torí ibi ń bá lọ àìjúbà fòògùn sínú rọrùn. Ẹ̀yin ó lè narrate ẹ̀ fáwọn èèyàn, ẹ lè jẹ́ kán mọ true picture nǹkan tó ṣẹlẹ̀. So now, ó wá ní now that he has become the Olúbàdàn and Baba has passed on, he has decided to take it out on the new Aláàfin. Bẹ́ẹ̀ yẹn bá wá ní lọ́kàn láti gbẹ̀san babalára ọmọ, tọmọ bá wá jọmọ tọmọ ọwọ́ wẹ̀ tó lè bá gbà jẹun, irú ọmọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ bínú ṣe gba bàbá rẹ̀ sì sẹ̀mí o, ṣùgbọ́n wọ́n lọ wá yọ ọmọlúàbí yìí, wọ́n lọ wá yọ ọmọ dáadáa yìí, ah, wọ́n lọ wá yọ ọmọ téèyàn fi yan gan yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tí bàbá rẹ̀ ṣẹ̀ mí, mo sì ti gbàgbé. Because same thing tó ṣẹlẹ̀ sí ń ṣẹlẹ̀ sálàáfin lọ́wọ́ náà ló ṣẹlẹ̀ sọ́ọ̀ni Adéyẹyè ní Ògúnwùsì. Ìjà ló bá ń lẹ̀ láàrin Ọbọ̀kún Adésíjú Adé àti Aláàfin Ọba Lámídì Adéyẹmí the third. Ńgbà tó ń sì jọmọ tí wọ́n bí ń léere tán wò léere tán kọ́ léere tán tọ́ dàgbà ń léere, tọ́gbẹ̀kọ́ tó jó níwà tútù bí àdàbà láti ilẹ̀, tó jólùfẹ́ àlàáfíà, dídé tó dé, ó drop shoulder ẹ̀, ó make history ntí ó ṣẹlẹ̀ rí, ó jump protocol pé ókè ọ̀ní lọ sọ́yọ́, mo fẹ́ lọ sọ́yọ́. Ìjà mo bá ń lẹ̀, mi ò fẹ́ tẹ̀lé ìjà tí mo bá ń lẹ̀. Olùlàjà lè mi. Yorùbá sì ní ìbùkún ni fún àbí ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀, ìbùkún ni fún olùlàjà, ọmọ Ọlọ́run la máa pè wọ́n. Ọba Ẹnìtàn Ògúnwùsì went to Ọ̀yọ́ láti lọ bá bàbá Aláàfin celebrate iye ọdún tí wọ́n lò lórí ipò ńgbà náà. Gbogbo èèyàn ló pariwo. Ibi tí Ọọ̀ni ti win ní heart tèmi nù. Mo fi Ọlọ́run Elédùmarè búra, Ọlọ́run tó sílẹ̀kùn ní tí ó tún tilẹ̀kùn rẹ̀ lálẹ́ yìí, mo fi búra, ibi tí Ọọ̀ni ti win ní heart mi nù.
Níbi tí mo ti pick interest nínú Ọọ̀ni nù ni mo fi sọ wípé ẹni yìí, awọ ẹrú kan lèmi àti ẹ̀ àjọ ń lọ ni, bó sòkun bó sọ̀sà, bó jókun bọ́jọ́sà. Ìwọ náà mọ̀ wípé bó bá jẹ́sẹ́ tán fowó ràn yàn ni, yóò ti súyàn tipẹ́tipẹ́, torí èyí ó ti jẹ́sẹ́ owó ẹ̀ ń gan, àti pé yóò ti wà bọ́rìn gan. Ìyẹ̀rí ọkàn gan òní jẹ́ kéèyàn ó lè sọ̀rọ̀ gan pé iṣẹ́ owó ló ń ṣe o, ọ̀gbẹ́ni, ronú ẹ̀ dáadáa, iṣẹ́ owó ló ń ṣe o. Ṣùgbọ́n sí àtọkàn wá ni ó rí pé máa ń ká mi lára mi lọ́yẹ̀ kí n jẹ́ Ṣàngó kórìí mi ọmọ ooru kẹ́ni náà máa jáde lẹ́nu mi. Kí n má gbàsìkò yín jàre, ẹ̀yin ìyá àti bàbá mi. So now that it has become the Olubadan and Baba has passed on, he has decided to take it on the new Alaafin, but he didn't realize that this Alaafin is not that soft. Can you imagine? Ẹni tó tutọ́lẹ̀ tí ń fẹsẹ̀ ra wọn tí tó ti fi tọ́ ṣe ni, ẹni tí ò ṣe nǹkan tùfù kìí sẹ́yìn kulé, ẹni sábọ̀tì ní wojú òjò, ẹni tó lejú débì kan ti míìnì ó gbẹ́mí ìjà lọ ọbẹ̀ ni. So kò soft. Kí ló wá fẹ́ fi líle kankan kan bí òkúta ṣe? Torílẹ̀ ayé tá a wáyé ó gbẹgẹ́. Kí lá máa sọ kò sí, kí lá máa bínú ara wa sí, kí lá nílè lòfẹ́ sí? At the end of the day, kí wá ní wọ́n wá ń padà mú jáde ńbẹ̀? Ẹ̀sìn àtàbùkù àtìtìjú. So okay, Alaafin is not that soft. The source further alleged that political interests were also at play. How? Efforts to get the director, media and public affairs to the Olubadan of Ibadan land, Adeola Oloko, proved abortive as he didn't answer calls and had yet to respond to messages sent to his mobile phone as of time of filing this report. Similarly, the Oyo State Commissioner for Information, Dotun Oyelade, declined to comment on the matter. Okay, nbi tẹ́lẹ̀ yìí ń dénú, ẹ má wàá jẹ́ ń gbà kókò yín, ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ mi.
Gbogbo wa la jáde, rí pé mo jáde lẹ́lẹ́kejì, mo ní bàbá wa Ládọjà wípé bóyá àwọn náà ò rí. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé bàbá rí Aláàfin clearly ni. Bàbá mọ̀ mọ̀ ignore Aláàfin.
No, bọ́yẹ ti fall into trap pé bàbá Ládọjà sọ wípé àwọn òwẹ̀gbẹ́ irọ́ o. To the best of my own understanding, bàbá mọ̀ọ́mọ̀ ignore Aláàfin ni.
By ignoring Aláàfin yẹn, ó ń ṣe ló dàbí wípé wọ́n ti pre-plan ẹ̀ lẹ̀ pé tóun bá múnú bí kò ní lè wá níjọ́ kejì bọ́pọ̀.
No, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níbi interfaith kò jọ mọ́ ti àwọn tí wọ́n fẹ́ inaugurate kínní. Púpọ̀ nínú yín ti sọ wípé Aláàfin ọ̀mọ́mọ́ lọ ní kọ́ mọ́ bá dàbí ìtìjú, torí àrífín ni yóò jẹ́ kálàfin ó jókòó, kólúbàdàn ó jókòó, kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó jókòó, kán wá pick Olúbàdàn níṣẹ́jú Aláàfin láti kọ́kọ́ preside.
Tèmi ṣe gbé nìyẹn o. Ṣe rí nǹkan tá a fẹ́ sọ, màá sọ ìjàkọ́. Number one, nǹkan tí bàbá Ládọjà ń ṣe, wàhálà tó ti wà láàárín àwọn àti bàbá Adéyẹmí àti bàbá wọn Adédìbú nìbàdàn.
Now, ǹjẹ́ ẹ mọ̀ wípé ọmọ náà là rán sí nọ́ngbà tí wọ́n fẹ́ bá bàbá wa Ládọjà jà, tálàfin fẹ́ yọ wọ́n pò? According to source, wọ́n ní allegedly wípé wọ́n involve bàbá wa Àríyìbí, bàbá wa àgbò olóṣèlú ńbàdàn, bàbá wa olóyè Adédìbú àti Chief Alao Àríṣekọ́lá. Èmi àtẹ̀yìn sì mọ̀ wípé bàbá wa Alao Àríṣekọ́lá àti Aláàfin, five and six làwọn méjèèjì. Gbogbo ohun tí Aláàfin bá ń ṣe ni bàbá wa Àríṣekọ́lá máa ń wà in support in many things, in many areas.
Nítorí bàbá Ládọjà ti ní plan fún kínní ti pẹ́ lórí lọ́ba. Number two, for bàbá láti fún bàbá wa Ládọjà láti àti bẹ́ẹ̀ yẹn, there is something behind it.
Kí ló wà behind ẹ̀?
Governor Ṣèyí Mákindé ò pe Aláàfin o.
Ìwọ ṣe mọ̀ pé Governor Ṣèyí Mákindé ò pé Aláàfin? And again, ṣé gómìnà ní láti pè wọ́n personally ni? Tán bá send circular ńkọ́?
Mo sáà mọ̀ pé the same way tí wọ́n pe àwọn tó kù táwọn bá fi wá látòkè Ògùn tán fi wá láti Ìbàràpá, tí Ṣọ̀ún fi kó Òlógbòmọ̀ṣọ́ kọjá lọ́yọ̀ọ́ máa bọ̀ nìbàdàn, ó jẹ́ pé the same way náà fi pe gbogbo wọn. Ẹni tó máa jẹ́ ìpè ló jẹ́ ìpè, ẹni tí ò ní jẹ́ ìpè ní ọ̀dáhùn. Gbogbo akọlọmọdé mọ́nù wá àmọ́ jẹ ọ̀rẹ́ mi.
Wọn ò pe round table sitting o.
Wọn sọ pé àwọn pe round table sitting, wọn láwọn consult. Consultation lè jẹ́ lórí phone, ó lè jẹ́ lórí message. Consultation òjùbá náà lọ. Ẹ̀yin bàbá mi o, ẹ jẹ́ ká fi síbi tọ́rọ̀ wà o, ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀ o, kò sí nǹkan táyé ayé lọ́dà bẹ́ẹ̀ o, ẹ jẹ́ á máa yí gbogbo ẹ̀kọ́ láàrin ara wa. Consultation òjùbá náà lọ. Kì í ṣe pé bóyá Ṣèyí Mákindé ọlọ́mọ àdọ̀bálẹ̀ fàlàfin pé orí ìdọ̀bálẹ̀ mọ́ wa o, ẹ má bínú o, ẹ jẹ́ á lò bẹ́ẹ̀ o, ẹ jẹ́ á jẹ́sẹ́jẹ̀ bẹ́ẹ̀ o, ẹ jẹ́ á mú bẹ́ẹ̀ o, ẹ jẹ́ á lò bí ògùn bẹ́ẹ̀ o. Irọ́ o.
Tó bá yẹ pé ó pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ sí Tó bá wá lóun pè ẹjọ́ sí bàbá wa láàfin agree.
Wọ́n sì máa pè wọ́n papọ̀.
Ṣèyí Mákindé, ẹ fẹ́ fi òṣèlú yín, ẹ fẹ́ fi ba ilẹ̀ Yorùbá jẹ́.
Now, ilẹ̀ Yorùbá wo ni Ṣèyí Mákindé fẹ́ fòṣèlú bàjẹ́? Agbájé lówó bàbá ẹ̀ lóògùn àǹfààní mọ̀lẹ́bí wọn ni, àti pé òkú ò papọ̀ mọ́yàwó. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kọ̀ọ̀kan wá nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kọ̀ọ̀kan wọ́n nípínlẹ̀ Ògùn, kọ̀ọ̀kan wọ́n nípínlẹ̀ Èkó, kọ̀ọ̀kan ará Èkìtì, kọ̀ọ̀kan ará Oǹdó. Bó ló ti wá àfẹ́ẹ̀tì ilẹ̀ Yorùbá?
Mi ò lè bú àwọn bàbá wa torí wọn ò mọ̀ páwọn olóṣèlú. Bàbá wa Ládọjà wá fẹ́ fi òṣèlú yẹn wá fẹ́ ba ilẹ̀ Ọ̀yọ́ jẹ́ báyìí. Ó ti wá kárí gbogbo ilẹ̀ Yorùbá.
Kò kárí gbogbo ilẹ̀ Yorùbá. Stop deceiving yourself. Ẹ máa ń get it twisted. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ mọ̀ pé Ọ̀yọ́ lẹ wà. You are on your own. Ó kọ yín náà ní Ọ̀yọ́ lẹ wà, on your own ni. N tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín ọ̀kan wá. Òkú òde tẹ ìyàwó ọgbà ṣọ́ọ̀ṣì lọ ni ìbànújẹ́ ni kò sì túlù. N tí ń ṣẹlẹ̀ ń Aláàfin yín nìkan ló bá kò bọ́ Ọ̀ọ̀ni, kò bọ́ wo Bòkun, kò bá Taoja, kò bá Tìmì, kò bá Kírun, kò bá Arágbìjí, kò bá Pẹ̀tùmọ́dù, kò bá Ògùnṣú Àmọ́dẹ́kẹ́, kò bá Láké. Ẹ̀rí pé ẹ̀yin nìkan ni ó bá, ẹ̀yin nìkan lọ́kàn tó sẹ̀wò mọ́ yín lára.
Ṣe rí, mo ti rí àwọn ìrìn kan pẹ̀lú bàbá wa Kábíyèsí Ògbómọ̀ṣọ́, kábíyèsí o. Mo ti fura, mo ti mọ̀ pé kíní yẹn ti lẹ̀ pọ̀.
Ẹnìkan wọ́n fa gbogbo àwọn èèyàn láti bá ṣe. Aláàfin Ọ̀fà ó ń fà sẹ́yìn, Ọ̀ọ̀ni ti nawọ́ ìfẹ́, ó fà sẹ́yìn, Olúbàdàn nawọ́ ìfẹ́, ó fà sẹ́yìn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ nawọ́ ìfẹ́, ó fà sẹ́yìn, bàbá wa Ọ̀ràngún ńlá ó nawọ́ ìfẹ́, ó fà sẹ́yìn, àwọn ọba gidi nawọ́ ìfẹ́, ó fà sẹ́yìn. Ó láwọn ọba pàrùpàrù ló ń fẹ́ bá ṣe, àwọn ògbìmọ̀ ọ̀tẹ̀ tó jẹ́ pé ntọ́pa wọn pọ̀ náà ni ó padà tú wọn ká, ó láwọn ló ń fẹ́ bá ṣe. So ta ni ó máa bẹ̀bẹ̀ káàkiri ilé?
Nígbà tí wọ́n bá ń fọ́n rotation, kò yẹ kó kan Olúbàdàn àti bàbá Ògbómọ̀ṣọ́ fún.
Can you imagine? Kódà tí wọ́n bá ń fọ́n rotation, tí wọ́n bá ń fọ́n, ká ní kì í ṣe pé wọ́n ti ẹ̀ deliberate lé lórí o, kó wá jẹ́ kó di mẹ́ta ọ̀níní kán máa fọ́n, kò yẹ kó kan bàbá owó Olúbàdàn àti bàbá wa Ṣọ̀ún, torí pé Aláàfin Ọ̀yọ́ ni olórí aládé, olórí ọba dé, Aláàfin Ọ̀yọ́ ni. So Aláàfin Ọ̀yọ́ nìkan ni ó gbọ́dọ̀ dàyàdé gbogbo ẹ̀. Aláàfin Ọ̀yọ́ nìkan ló gbọ́dọ̀ jẹ gbogbo ẹ̀ sórí, kó jẹ gbogbo ẹ̀ sáyà, kó jẹ gbogbo ẹ̀ sí gbogbo ara. Káwọn Ìbàdàn máa sin Ọ̀yọ́ títí ayé. Ọ̀yọ́ tí ò ní tó fẹ́ offer ìlú Ìbàdàn, tí ò ní tó fẹ́ offer ìpínlẹ̀ Ọ̀yọ́, because òun náà sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní the best thing ni pé kí wọ́n fáwọn láàyè tiwọn, kán jẹ́ kí Ìbàdàn máa lọ. Kò mọ̀ pé ó rí ní dúró fágbọ̀n mú mi. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń mọ̀ nípa òṣèlú? Ká wá sọ pé wọ́n dá Ìbàdàn yọ, tó bá jèmi ní Ìbàdàn, wọn kàn fẹ́ gba state o, kán gba state wọn, kán má mú Bàràpá mọ́ra, kán má mú kí Ògùn mọ́ra, kán yọ̀ǹda Ìbàràpá àtòkè Ògùn fọ́yọ́ àtògbómọ̀ṣọ́, kán jọ máa kópa. Ntẹ́ fẹ́ ntí as a governor, ntí gómìnà wọn fẹ́ generate internally nílùú Ọ̀yọ́, mo fẹ́ rí tí ìbá sọ lábàdàn wọn fi gbéra. Wọn mọ̀ pọ́ lábàtà ní mọ́dọ̀ sàn ọlá bàbá ní mọ̀mọ́ yan 19 tó lòun ní fi tó kan sí òní di 20.
Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ìbàdàn àtògbómọ̀ṣọ́.
Ẹ ò ní ìdí ẹ̀.
Olúgbọ́n wà o.
Àrẹ̀sá wà o.
Àwọn Àrẹ̀sá wà o. Àwọn ọba kan wà.
Àwọn ọba kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n náà jẹ́ fún Aláàfin. Ṣe rírú àwọn ọba yẹn, kò ń ṣerú wọn ló yẹ kí bàbá wo Ògbómọ̀ṣọ́ gan bá dupò nínú Ògbómọ̀ṣọ́ yẹn.
Now, àwọn ọba kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n wọn jẹ́ fáláàfin. Kí ló dé táláàfin ò fi jọ̀wọ́ ipò tiẹ̀ fáwọn ẹ̀gbọ́n ẹ̀? Òyìnbó tiẹ̀ yẹn o. Kí ló dé táláàfin ò sọ wípé ókè, instead tá fi máa rotate ẹ̀, mo láwọn ẹ̀gbọ́n, ẹ bá mi fún ẹ̀gbọ́n mi Olúgbọ́n tàbí ẹ̀gbọ́n mi Àrẹ̀sà nípò yẹn, jẹ́ káwọn máa jẹ́ lọ, káwọn máa lò lọ ní tiwọn. Ntó wá ń gbìyànjú àti sọ ni wípé bàbá wa sọ Ògbómọ̀ṣọ́ kò lẹ́tọ̀ọ́ láti máa bá rú àwọn Olúgbọ́n àtàrẹ̀sà gan du position yẹn. Ẹ já béèrè pé position wo nílùú Gbégbọ́n wà? Position wo nílùú Ìrẹsà wà? Ìrẹsà adún ni àbí Ìrẹsà apá? Position wo náà wà nípínlẹ̀ Ọ̀yọ́? Kí ni wọ́n ń generate sípínlẹ̀ Ọ̀yọ́? Bó nílùú wọn ṣe tó? Kí ni population wọn? Ṣé wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́? Because àwọn mọ̀rọ̀ sọ ni wọn máa gbọ́ òye nǹkan kan ò sì yé wọn. Selfishness náà yẹn náà ló wà lọ́kàn wọn, kán máa pè wọ́n lólórí aládé with empty barrel. Ntọ́ wà lọ́kàn wọn náà nu, torí pé àwọn sáà ni wọ́n ní empire. Majority wọn gangan ọmọ tún empire ọ̀hún. Empire tó yẹ kí gbogbo ọmọ káàró òjìrì fún ma lẹ́yìn lóko, empire tó yẹ kẹ́ ẹ máa lọ, kí Aláàfin wọn máa lọ dọ̀bálẹ̀ fún gbogbo ọmọ káàró òjìrì káàkiri pé ẹ má bínú jọ wọn, baba ńlá baba wa lọ jàjàrà, ẹ má jẹ́ kéèyàn kàwọ́ mọ́. Kò sí káàkiri àgbáyé nígbà tá a ṣèwádìí tí ń jẹ́ empire, kò sí empire tó kò sẹ́ni, kò sí ìlú tó gbé empire kalẹ̀ torí ọmọ ìlú wọn. Àwọn ìbò ní empire, ọmọ ìlú míì náà wọn lọ ń kó lẹ́rú. Ọ̀yọ́ nìkan ló ní empire tó jẹ́ pọ̀ mọ́ ìyá tiẹ̀ ní ń tàbí ẹni ń tàkàrà.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àmọ́ ṣe rí, bàbá wa Ládọjà lo agbára òṣèlú fún Aláàfin.
Lọ́nà wo?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí òye yẹn jẹ́ wá sọ fún yín lè ní màá dẹ̀ sọ.
Sọ.
Bàbá Aláàfin tẹ́yìn ní kó máa ṣe rotation fún yín yìí, òun ló crown Ìbàdàn ní adé ní 1976. Bàbá yẹn ló crown Ògbómọ̀ṣọ́ ní adé the same time.
Now, ohun tí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ dì mọ́wọ́ lélẹ́yìí o lónìí, as of today, n tí gbogbo ọmọ Ọ̀yọ́ dì dání òun ni pé Aláàfin ló crown Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláàfin ló crown Olúbàdàn. My first question ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ lórí bẹ́ẹ̀, ṣé tìdùnnú tìdùnnú l'Aláàfin fi crown wọn ni? Èmi wá ní mo fi gbogbo ẹnu sọ fún yín pé kì í ṣèdùnnú tó bá rí bẹ́ẹ̀. And again, Aláàfin kọ́ ló crown wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbà náà, Governor David, Brigadier David Jẹ́ńbẹ̀ wọ́n. Ọ̀rọ̀ tọ́yọ̀ ń sọ, ọ̀rọ̀ tó sọ jáde yìí, ìmí àkàndọ̀rọ̀ agogo máa kanta ẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ kú ojú lọ́nà. Part one, part two ló máa jẹ́. N táwọn ń gbé pò yẹnu àfi ṣe part one. Ntọ́ jáde lọ́dọ̀ bàbá wa Jẹ́ńbẹ̀ wọ́n àfi ṣe part two. Màá wá knock wọn kó lórí topic yẹn ń pé Aláàfin ló fi Olúbàdàn jọba. Ẹ máa mọ the truth back with evidence and document. God bless you.
Ẹ̀yin èèyàn tẹ́ bá wá jọ́gbọ́n tó ẹ̀gbọ́n ọpọlọ tá a fi ọpọlọ sí kínní, ẹ wò ó pé ṣó yẹ kó jẹ́ pé irú àwọn bàbá yẹn náà máa bá Aláàfin rotate? Mo dúró bẹ́ẹ̀ káwá ní changes dé.
Irú àwọn bàbá yìí, can you imagine kéèyàn máa pẹ̀lú Olúbàdàn ní irú àwọn bàbá yìí, kéèyàn máa pẹ̀lú Ṣọ̀ún ní irú àwọn bàbá yìí, tó jẹ́ pé politically, as it is today, láwọn ìlú yẹn pẹ̀lú population wọn, tí Ìbàdàn nìkan bá unite pẹ̀lú Ògbómọ̀ṣọ́, wọ́n máa jẹ gómìnà lọ ni o. Mélòó mélòó lọ́yọ́ gangan? Mélòó lókè Ògùn? Mélòó ń Barapá? Ẹ pa population wọn pọ̀, ká bùn Ọ̀yọ́, ká wá yọ̀ǹda Ògbómọ̀ṣọ́, kó Ògbómọ̀ṣọ́ yọ̀ǹda ara wọn fún Ìbàdàn, káwọn nìkan jọ máa ṣe, ká wá dẹ́yẹ sọ́yọ́, bóyá yóò rí nǹkan kan mú nínú nǹkan pè nípò. Yọ sọ̀rọ̀ débẹ̀, ọ̀rẹ́ mi yọ sọ̀rọ̀ débẹ̀.
Pé òkè governor Ṣèyí, kó yẹ pé Governor Ṣèyí Mákindé fẹ́ ṣe kinní yẹn. Ẹ mọ̀, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé Ó yẹ kí a think láàrin ara wa.
Lẹ́yìn sì ń kẹ́ ẹ̀.
Governor Mákindé máa ṣe ó ṣe jẹ́ pé bàbá Ládọjà náà gbé fún ṣọ́ọ̀tì fọjọ́ orí ṣe ni. Ṣebí wọ́n ní ipò làgbà.
Bẹ́ẹ̀ ni.
In any circumstances, tá a bá yọ pé bàbá Ládọjà ṣe governor àbí wọ́n ṣe senator rí, ṣó yẹ kí bàbá Ládọjà sọ pé àwọn máa kọ́kọ́ síwájú?
Bàbá Ládọjà kọ́ ló sọ pé àwọn máa kọ́kọ́ síwájú. Ètò bí wọ́n ṣe tó ní governor lè lo discretion ẹ̀ láti choose ta ló fẹ́ jẹ́ number one, ta ló máa kọ́kọ́ serve so far tó jẹ́ 2 2 years. And let me tell you, my brother, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló work in favour of bàbá wa Ládọjà. Ìwọ sọ wípé ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Kì í ṣe bí ọjọ́ orí ti bàbá wa Ládọjà Adéwọ̀lú. Ipò ìbànú ọjọ́ orí tiwọn kì í ṣe ìbànújẹ́. N tó fi lè jẹ́ ìbànújẹ́ fáwa ni pé wọ́n ń dàgbà sí lójoojúmọ́. But má jẹ́ kí n tàn ọ́ wípé I need the experience wọn. That is number one. Bàbá yìí ti wà ní lineage ọbaship tipẹ́tipẹ́ bí wọ́n bá mọ̀. So wọ́n ti kẹ́kọ̀ọ́, wọ́n ti nímọ̀, wọ́n ti ṣòṣèlú, wọ́n ti àgbàlagbà ni wọ́n, wọ́n ti rírírí, wọ́n ti face different obstacles. Bàbá ti ṣe gómìnà, wọ́n ti ṣe senator. Ń bo lọ fẹ́fẹ́ experience wọn wé? Bàbá tó ti wá dàgbà, gbogbo àwọn kan yẹn ló work in favour of Olúbàdàn. Bí ọba yí ọ ànípò tó ń sọ yẹn, Ìbàdàn of the present ó ṣàgbà Ọ̀yọ́ Àtìbà tẹ́ wa ń ọmọ kí Ìbàdàn ti wà kọ́ Ọ̀yọ́ Àtìbà tó wà. Ìbàdàn ti wà téètéè, Ìbàdàn ò sì sí lábẹ́ Ọ̀yọ́, ok.
Bàbá wa Aláàfin, àwọn gangan ló yẹ ká tiẹ̀ kọ́kọ́ tì síwájú tó wáyé pé rotation yẹn máa pure lóòótọ́.
Kennedy tó fi gbọ́dọ̀ jẹ́ dandan Aláàfin. Anything Yorùbá ní àgbà ò sí ń gbé ọ̀kẹ́rẹ́, ẹni tí ò yìnbọn yóò fà tí kò ságbà ń bẹ̀. Wọ́n yìí sì fi àgbà pín ẹran ọdẹ. Àwa mẹ́ta la lọ gbó ọdẹ, àbá méjì la lọ gbó ọdẹ, àbá mẹ́rin la lọ gbó ọdẹ, àwa pọ̀ yà kan. Bá a ṣe pín ẹran ìgbẹ́ rèé. Kódà àwọn tó dàgbà jù ni wọ́n mú tán nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ọjọ́ orí la máa fi pín o. Àwọn tó dàgbà jù wọ́n mú tán, àwa tá a kéré jù á mú apá ẹ̀, orí ẹ̀ ọ̀pá ní gborí. Ẹni tó yìnbọn tó pa ńlá fún lórí kó díjà wọ̀dọ̀wọ́dọ̀ ọnú ẹ̀, àwọn ẹ̀dọ̀ nǹkan nǹkan ńlá kò fáwọn ọmọ kéékèèké tí wọ́n bá wa bọ̀. Àwọn ní ó fi léyìn sàràrìndín àsìkò kọ́ máa dà ọbẹ̀ náà táwọn ọmọ kékeré ó fi táfi léyìn sata. Àwa gbé lóko dáadáa ńlọ́jẹ́ kíṣẹ́ ẹ á sọ̀rọ̀ lórí rédíò, á sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, ńlọ́jẹ́ kó complete tí ò fi ṣẹ́kù síbì kankan. Àrírírí oko, akẹ́kọ̀ọ́ abúlé, agbábúlé dàgbà, so kò yín jẹ rárá rárá. So to the best of my understanding, Ọba Òwòadé gangan ló sì kéré nípò tí ò tí ì ní ìrírí. Kíní yẹn ṣàjèjì sí, ó hàn nínú ìwà wọn. With due respect to the throne of Aláàfin, Ọba Òwòadé, sorry to say, wọn yàtọ̀ sí novice lórí àpèrè yẹn. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ò tí ì yé wọn, ṣe ló sì ń dàbí àlá. Prove me anywhere. Ó sì ń dàbí àlá, ó jẹ́ kàyéfì. So kò sí ọgbọ́n ìmọ̀ àtòyé láti handle many things with him. But irú àwọn bàbá Ládọjà, ojú tó ti rókun tó ti rọ́ṣà, kò lè rí máa jinú kó lóun rómi. Wọ́n ti rí rí rí, wọ́n ti settle settle settle, àwọn gangan ti dín pẹ̀lú gẹ́gẹ́ bí governor. Ǹjọ́ ọmọrú àwọn àlejò tírú wọn máa ń gbà? Wọ́n ti dí pẹ̀lú president, wọ́n ti dí pẹ̀lú other governor, wọ́n ti bá wọn settle jàrí, wọ́n ti settle ọ̀rọ̀ láàrin olóṣèlú, many other things. So irú wọn gangan ló yẹ kó kọ́kọ́ lead so that Ọba Òwòadé á lè lé experience láti máa kọ́ ìṣe wọn, láti kọ́ ẹ̀kọ́ tó pọ̀ látara wọn. It is not about empire of the medieval era, empire tó ti ṣubú, tó ti kú, tó ti lọ, tó ti rà lè fẹ́ fi gbé Aláàfin lórí Olúbàdàn tòní, the largest city in West Africa, ká tó wá sọ pé largest city lórí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. What are you talking about? Ẹ jẹ́ àwọn kìíní wọ́n ń sùn náà o.
Fún 2 years bọ̀, wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n fi ọwọ́ ọlá wípé àwọn làwọn wà nípò, wọ́n fi gbá Aláàfin pé káláàfin bọ́ sẹ́gbẹ̀ẹ́.
Tọ́n bá máa fi gbá Aláàfin pé kálàfin bọ́ sẹ́gbẹ̀ẹ́, wọn ò ní jẹ́, wọn ò ní include Aláàfin sínú rotation. Ẹ̀yin lẹ́ misinterpret ẹ̀ torí pé ọ̀kánjúwà yín ò so síbi tó ṣe é ká. Ọ̀rọ̀ yín ò fẹ́ fọ yín. Ńlẹ̀sẹ̀ rò pé wọ́n fọwọ́ lágbá Aláàfin lójú. Tó bá já Aláàfin wọn pick dàgínní yòdò lẹ́ẹ̀mọ́ ṣe. Kódà ẹ̀ tó máa fi Olúbàdàn ṣe yẹ̀yẹ́ ni pé sótán territory ẹ̀ náà làwọn tó lọ gbà mọ́ lọ́wọ́. You will say it, you guys will say it, we know you, especially ìwọ tó ń sọ̀rọ̀ yìí. Gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀, ìwọ ló bí, ìwọ ló dálẹ̀. Wọn wá ló sọ, ó dé stage kan, ó wá ń sọ wípé ẹ ṣe rí bóun ti dákẹ́ báyìí o, káwọn tó kù náà dákẹ́. Sí ìwọ ló rán wa ń ṣẹ́ ni? Ìwọ ló gbé mi ta ni? Ìwọ ló ń fọ̀rọ̀ sí mi lẹ́nu ni? Ìwọ ló ń sanwó data fún mi ni? Ìwọ ló ń sanwó epo fún mi ni? Ńgbà tó rẹ̀ wọ ńlẹ́gun tèmi ṣẹ̀ṣẹ̀ kàn, ńgbà tó sú wọ lèmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ọ̀gbọ́n tán máa ń sọ pé ògùn gùn, ògùn tó gùn tí ò lópin, nbi tẹnìkan ti parí ntẹnìkan ti bẹ̀rẹ̀. Ọ̀gbọ́n Yorùbá ni Yorùbá like, wọ́n fẹ́ràn oríkìí pọ̀. Wọ́n ní oògùn ló fi ń ṣeré, àṣà ní ọ̀jẹ́ lúbúlúbú ojú ọlọ, òòṣà àgbà tí mú tọmọdé tàgbà kọ ara rẹ̀ nílà, eégún inú àdó ọ̀kan làwọn inú orò. Wọ́n níbi tó gùn dé gan làá pè lóògùn. Wọ́n ní tọmọdé jòjòló gbójúlé tí fi bú àgbàlagbà. Mo rò bórí yín burú, yín dàrú ni. Tágbàlagbà bá yọ ojú ògùn jáde, ọmọdé fẹ́ kàn lóògùn onígbètùgbètù ló mú dání. Ṣé ẹjọ́ sé ni ntàláwo àtọ́níṣègùn wá ká tán fi forí jágbójánú ọ̀dàn kiri oògùn tí gun ní gùkùgù. Ọ̀gbẹ́ni ọ̀rẹ́ mi, ìwọ ọmọ nǹkan kan ìkó wọn bí ọ sí.
Kódà if not care, tí kí àwọn bá tèkì gan, á fi Ògbómọ̀ṣọ́ ṣe second, but guess what?
Tán bá fò Ògbómọ̀ṣọ́ náà ní second báyìí, tọ́rẹ́ ẹ̀ ní wá, ẹ máa gbọ́ tó sọ o.
Tẹ́mi bá sọ̀rọ̀, ẹ mọ́rọ̀ mi bẹ́ẹ̀ o.
Ẹ máa gbọ́.
Ojúlówó ni mí lọ́yọ̀ọ́, confirm ni, ẹ gbàgbé. Ẹ máa ṣe rotation yìí pẹ̀lú ọba Ògbómọ̀ṣọ́, ẹ fi Ọ̀yọ́ lẹ̀. Ṣèyí Mákindé, ẹ lè yọ Aláàfin o, kò sí nǹkan, kò sí pàtẹ ní lọ́wọ́ yìí o. Ìgbà kan nìyẹn.
Now, ṣé ń gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ mi? Kò sẹ́ni tó wọ́n lẹ́lẹ́fọ́ àwọn lẹ́fọ́ tẹ̀ ń wò yìí o, kì í ṣe tá a tán o, ara ń fún ọ ni. Governor Ṣèyí Mákindé ò make any comment. Kò sẹ́ni tó sọ̀rọ̀ bóyá wọn yọ Aláàfin àbí wọn ò yọ Aláàfin. Kò sẹ́ni tí ó dùn mọ́nú wa pé kán yọ Aláàfin. Tán bá sì wá yọ fọ̀ yéè náà ni tẹ̀tẹ̀ onítorí ẹ̀ kó wù. Kì í ṣàkọ́kọ́ tí wọ́n yọ lọ́yọ̀ọ́, kì í ṣàkọ́kọ́ tí wọ́n yọ ńlẹ̀ káàró òjìrè, kì í ṣàkọ́kọ́ tí wọ́n yọ ńlẹ̀ Yorùbá. Wọ́n ti depose ọ̀pọ̀lọpọ̀ ọba. Bí Ṣèyí Mákindé bá yọ Aláàfin Ọ̀wọ́ Adé lọ́la, kò sí ní tí ó ṣẹlẹ̀. Ọ̀wá níwọ̀n lágbára láti yọ. No, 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 no. Ọmọdé yìí kéwe, ìwé ń ṣe ọdẹ lọ dàgbà, gbogbo èèyàn lọ máa ń jù ú lọ, because to the best of my understanding, tó o bá mọ̀, ẹni ọmọ àti wáyé ọlọ́dún gbẹ́gún, ẹni ọwà yìí ti máa yé olùnàgún ní ọmọ àti lọ́rẹ̀. Ẹ ń fi ni joyè, ó lè bọ́yè náà lọ́rùn ẹni. Ẹ ń sògùn arẹmọ fún ni, Tinubu bí ó lè gbọ́ ọmọ náà pa. Ṣèyí Mákindé ló fi Ọ̀wọ́ Adé joyè. Ṣèyí Mákindé lọ rọ, ó lè rọ Ọ̀wọ́ Adé lóyè. Bóyá òye òye ọ, ẹ má wulẹ̀ tí ọ̀rọ̀ sí Governor Ṣèyí Mákindé lẹ́nu. Wọn ní lọ́kàn láti sọ pé àwọn fẹ́ yọ anybody. Tẹ́ bá lè correct ara yín, ẹ correct ara yín. Mr. Ṣọlá Òjó, God bless you. Mi ní gbọ́kú yín, ẹ ra sticker fún mi, mi ní gbọ́kú yín sà, ẹ ṣé pọ̀. So like I said, má dá nǹkan tó mọ̀ ọ́ lẹ̀, má dá wàhálà sọ́run Aláàfin yín o. Ṣèyí Mákindé ọ̀yọ́ fọ̀ yéé, kò dẹ̀ sí ní tí ó ṣẹlẹ̀.
Ní tó bá kí ọ mo rí táwọn kan sọ pé ẹ ọmọ ìjìyà tí wọ́n bá pè, ṣé dandan ni kó wá meeting ni? Kì í ṣe yín, òun ṣe force now. Aláàfin láti gbé yín lọ sí court.
Níbi tí mo ti sọ wípé àjọrò ní ń jẹ́jẹ̀rò, wọ́n ti dọmọ kínní ọ̀hún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Aláàfin máa gbé yín lọ sí court. Ṣé dandan ni kó wá sí meeting ni? Now, ẹ jẹ́ asáré sọ result fọ́rẹ̀ mi. Báláàfin ọba lọ sí pàdé ìgbìmọ̀ lọ́balọ́ba, to the best of my understanding, káwọn ọba tó kù kí wọ́n restrict owó ẹ̀, owó tí wọ́n bá ń gbà ń bẹ̀ kán mọ́ fún un. Ẹni tí ò mọ iye tá a pa kò gbọ́dọ̀ béèrè bó la ṣe ná tàbí èlò la ná kù, bó la ṣe ná. Mr Moses Solanke, mi ní gbọ́kú yín sà, ẹ̀yin náà ra sticker fún mi, mi ní white. God bless you, sir. God bless you, sir. Now, so like I said, ọ̀rẹ́ mi, báláàfin ọba bá wọn participate nínú ìpàdé, ẹ fẹ́ restrict Aláàfin.
Ẹ sì fẹ́ destroy Aláàfin because ẹ bá restrict ẹ̀ sọ́yọ́, ẹni gbogbo nǹkan tán bá ń ṣe, tó bá ti mọ̀ pé Olúbàdàn máa wà bẹ́ẹ̀ tàbí Ṣọ̀ún, kọ́ mọ́ lọ bẹ̀ mọ́, yóò dálé ayé ara ẹ̀ ṣe ni láì ṣẹ́dẹ́tẹ̀ tó máa fẹ́ tó fẹ́ dá gbógbé. Ọ̀yọ́ sì rèé, kò dàbí àjá tá sọ pé èèyàn máa rí nǹkan mèremère ń bẹ̀ lẹ́yìn àwọn ilé àlàpà nílé ayé àtijọ́, àwọn ọmọ tí ń gbé pátá rìn, àwọn ọmọ tí ń wẹ̀ ń ta, tí èèyàn máa rí bí bá ń kọjá lọ. Kí ni development mẹ́mbẹ̀ yàtọ̀ sáwọn ọmọ Yíbò tó ń ta bàtà tábẹ́lìtì lẹ́gbẹ̀ẹ́ títì? Ṣé ń tẹ́ fẹ́ gba state sínú? Ṣé ń tẹ́ fi máa generate owó nu? Ṣé ń tẹ́ fi máa bọ́ọ̀lù nu? Kí ni ẹ fẹ́ fi generate owó internally? Let us know. So bí Aláàfin ọba wá, ìbànújẹ́ nìkan ò túlù sẹ́ẹ̀.
Kẹ́ ẹ lè mọ̀.
Oh, tí boy
Tí ọ̀rẹ́ bá kókó ta wo bóyá a máa win àbá ní win yẹn lọ bẹ́ẹ̀.
T Boy Baski, God bless you. Ẹ ra sticker fún mi, mo appreciate yín, sir.
Mo kàn wò yín ni because ọ̀rọ̀ yín ò jọ èmi lójú. Mo ti rí pọ̀pọ̀ nu ẹlòmíì ò gbọ́n nu yín.
Àgbọ̀n.
So let's start the rotation of the government, governor.
Ẹ̀hẹ́n. Now, nbí tọ́rẹ̀ mi wá parí ọ̀rọ̀ sí leléyìí. So far ta ti ní à ń rotate position ọba, ká máa rotate ipò òṣèlú. Ẹ jẹ́ kí n educate ẹ̀ díẹ̀. Amẹ́ríkà ló wà o. Òye mi ni pọ́ yẹ kó ti lajú jù báyìí lọ, ó yẹ kó gbọ́n inú ẹ̀ ó ti gòkè sí i. Gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan pé ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Èmi lè sọ wípé àgbà ọ̀kọ́ gbọ́n n tó wọn mọ̀ ni wípé hereditary nípò ọba, lineage ní institution ni. Ipò òṣèlú, wọn kì í pé ogún lélẹ̀dọ́mọ oko ni. Ẹ present candidate tiyín, ẹ fà á lẹ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú. Tó bá ti lè convince àwọn èèyàn kí wọ́n dìbò fún, kò jù bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni tí máa ń mú gómìnà wá báyàn ńlé pé kán máa pín. So wọ́n á wá pín sọ́yọ́ jọ́jẹ̀tẹ́, ẹ wà lọ́mọ ọmọ tó wù yín wá, àwọn ìlú tó kọ́ máa wo yín níran. Dey play, dey play, my fan. Ipò ọba nìkan la máa rotate, a lè rotate ipò òṣèlú. Tá a bá máa rotate ipò òṣèlú, ẹ jẹ́ ká sọ deliberately, ẹ pàṣẹ ẹ̀ sílé ìgbìmọ̀ asòfin, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí ní tẹ́ fẹ́ máa rotate ẹ̀. Bẹ́ẹ̀ dìbò ń gba gba, if care is not taken, Ìbàdàn náà ni ó máa wọlé. Kennedy, ẹni tó léèkù ńlọ́lọ́bẹ. Àwọn lọ́mọlé ìgbìmọ̀ asòfin tó pọ̀ jù, àwọn ní local government ni wọ́n ń dá ní local government 11. Àwọn lè kú ń bẹ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ bá fẹ́ dupò gómìnà, abẹ́ fẹ́ di nǹkan kan mú ní central tí í ṣe capital ní tí í ṣe Ìbàdàn, ẹ negotiate pẹ̀lú wọn ni, my brother. Ẹ máa persuade wọn ni, ẹ rè bẹ́ẹ̀ wọn ni. Ẹ̀yin Ìbàdàn, ẹ ní sùúrù, ẹ jẹ́ káwa náà ṣe kàn ní ìdí ẹ. Ẹ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ káwa náà gbìyànjú, ẹ jẹ́ ká ṣe é. So Ìbàdàn nìkan ní more than 20 obas. Ẹ dẹ̀ wá wò ó, àwọn ìlú tó kù lókè Ògùn ní Ìbàràpá, má jẹ́ ń tàn ọ́ o, tọ́rọ̀ bá kan tòṣèlú, wọ́n tẹ̀lé Ìbàdàn o. Kàkà káyé wọn wà ní rárá fẹ́, wọ́n tẹ̀lé tí wọ́n jẹ lára ẹ̀. Ọ̀yọ́ ò ní tó fẹ́ ọ̀fà wọn, ntọ́yọlé ọ̀fà lùmí náà ni kókó wọn lẹ́rú, kó mú wọn lẹ́rú, kó máa mú wọn sìn, kàn máa ṣe Ṣàngó Olúkòso àyànràn náà. Olúkòso ti lọ. Ẹ ń bá jọba ní ìsìn tí ń pè rẹ̀ ń Ṣàngó, ọ̀ǹtàn rẹ̀ ní o. Ògèdè aṣọ pa ní ọkàn jẹ́ bíi tọ́ bíi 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 tọ́ bíi tópó. Ìhòòlùwàdí ọkàn máa káṣọ pa kọ́rùn káàkiri ni. Wọn aláwọn ń Ṣàngó dé o, aṣọ pa bí aṣọ òpọ́njú. Èèyàn ń wọṣọ funfun ní gẹ́nẹ́gẹ́, ẹ tó ń sọ̀rọ̀ sí i, ẹ tó ń bu ńjọ́ tẹ́ ẹ ti kọjá àyè sọ̀ọ́ ni, tẹ́ ẹ ti lanu pọ̀n gàlàbú ọ̀ni tọ́rọ́kọ̀ ọ̀ni ti dùn lẹ́nu yín nínú èébú ìjọ náà lẹ ti kọlu gbogbo ìran káàrọ̀ òjíire. So èmi kọ́ lèmi ń bá yín jà o, gbogbo káàrọ̀ òjíire ńlẹ̀ ń bá jà, yín lẹ̀ ń bá wa jà, àwa náà wá fẹ́ bá yín jà padà. Èèyàn kan lè gúnyán fógún èèyàn kí wọ́n farabalẹ̀ jẹ́. Gbogbo èèyàn bá gúnyán fún èèyàn kan, kò tó bẹ́ẹ̀ kọ́ jẹ́. Ńlá ti wá bẹ̀rẹ̀ yìí nìsín, kẹ́yìn nìkan wá jẹ́ ká máa rí.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Now, ọ̀hún, ẹ̀yin tẹ́ ra sticker fún mi ní wáyé tí o, ẹ̀yin tẹ́ wà ń bí náà, ẹ̀yin náà lè ra sticker fún mi. Báwo lè ṣe lè ra sticker fún mi? Because àwọn nǹkan yẹn náà níbi tó ń dí àárẹ̀ bó sí generator ara data àárẹ̀ náà ni. Tẹ́ bá wò sàlẹ̀ bí tẹ́ ti ń wò mí, ẹ máa rí dollar sign bẹ́ẹ̀. Ẹ click lórí ẹ, máa gbé lọ síbi tí sticker yìí wà, ẹ máa rà á, ẹ lè rà á fún mi. Tàbí ibi tẹ́ ti ń wò mí yẹn náà, ẹ máa rí ibi kan tán kọ share sí, ẹ máa rí ibi kan tán kọ thanks. Ibi thanks yẹn, tẹ́ bá ti click lórí ẹ, yóò gbé lọ síbi tó wà, ẹ lè rà fún mi. Iná ò ní tán wo yín. God bless you, mo appreciate yín.
Rotation governor náà.
Ẹ jẹ́ kí ìtíjà Ìbàdàn náà ṣe ti tó.
Gbọ́n dìbò nígbà gba ẹ̀ ń bá lọ́mọ tọ́pọ̀ náà ni ọmọ wọlé. Ntí Ìbàdàn ti ṣe ti tó, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀. It's like bí ìgbà tí Messi ń gba Ballon d'Or, táwọn yẹn wá sọ pé ẹ ó ti gba jù kán gbé fẹ́lòmíì náà ńgbà tó deserve ẹ̀, ńgbà tó ṣiṣẹ́ ẹ̀ débẹ̀. It's like ẹnìkan ṣe dáadáa lẹ́nu iṣẹ́, àwa ń fún ní gbègà, ń fún promotion, kẹ́nìkan wá sọ pé à kì í sóun nìkan promotion tọ́ sí. Ìwọ náà ò ṣe wádìí ntẹ́ni yẹn ṣe tó fi ń gba promotion, kí wọ́n náà máa ṣe, instead of this ariwo òfò, ariwo rádáadáa, ariwo tí ò mú nǹkan kan, tí ò mérè kankan wáyé tọyọ̀ ń pa káàkiri, èébú èpè tán sẹ́, AI video, AI picture tán fi ń lálẹ́, tán fi ń bú àwọn ọba aládé wa, tí wọ́n mọ̀ pé àwọn tó fi ń ru wá nínú sí, wọ́n fi ń múnú bí wá sí ni, wọ́n dẹ̀ fi jẹgba sí ni, wọ́n dẹ̀ fi jìyà sí ni. Ọ̀rọ̀ wípé àwọn làwọn gbé adé fún kinní yìí, mò ń bọ̀ wá tú ní sísẹ̀ntẹ̀lé. God bless you, Prince Adéyẹmí mi ní wáìtì. Prince Adéyẹmí ní wáìtì, ẹ̀yin náà ra sticker fún mi ní wáìtì.
Ẹ jẹ́ kí governorship náà wá sọ́dọ̀ wa. Ẹ jẹ́ kó wá sókè Ògùn.
Wàkílù ni.
Ìbàràpá méjèèje, Awẹ́, Fìdítì, Ọ̀yọ́, Jóbèlè, Ìṣẹ́yìn, gbogbo àwọn tó ń jẹ governor ìgbà.
Bó ṣe ń dárúkọ àwọn Ìsẹ́yìn, ẹ̀rù pọ̀ fẹ́ràn wọn ni o. Ó ti mọ̀ wípé tán bá lè ṣí sọ́dọ̀ àwọn báyìí, àwọn Ọ̀yọ́ làwọn náà tó sọ pé áá, ẹ mọ̀ páwa la lórí, ẹ mọ̀ páwa la ní empire.
Ẹ ti ṣe báyìí, governor ṣe máa bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Your Excellency sir, kábíyèsí tó dẹ́ tó bá du number one nìyẹn, bàbá Bọ́lá Ahmed Tinubu. èmi mọ̀ Gbogbo yín máa rí kinní yìí o.
Àpọ́nlé irọ́. Mr. Ikumawoyi Philip, God bless you. Ẹ̀yin náà ra sticker fún mi ní wáyìntì. Ó ń rap Bọ́lá Ahmed Tinubu, ó ń rap president. Kọ̀mọ̀pọ̀mọdá ti kò níye tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ejò ti wọ́pọ̀ nbí tànà, propaganda work mọ́.
Ọ̀kan lọ́mọ fi Yorùbá land, àsìkò tẹ́ máa dìde sí kinní ìlélẹ̀.
A mọ̀ pé dédé fún yàn lóye, ẹ̀yin Ọ̀yọ́ dédé fi nǹkan tọrẹ, nǹkan mi ń bẹ́ di mọ́ ṣe ń so. A mọ̀ wípé bí ọ̀bá ní tẹ́ ẹ fẹ́ gbà ẹ yàtọ̀ sí làlú ògiri òkò òfúnni ládìí ẹsẹ̀ tí gbódìdí ẹran. Ẹ̀yin lẹ́ fún yàn lápá tọ́kí tí ọmọ béèrè màlúù padà. Ẹ̀yin lẹ́ fún yàn kẹ̀kẹ́ tẹ́ máa béèrè tírèènì, tẹ́ máa béèrè jẹ́ẹ̀tì. A mọ̀ yín dáadáa. Ẹ̀ dédé fọmọ Tinubu jọba, àbí ẹ̀ dédé fi jóye ọ̀kan lọ́mọ. Ẹ fẹ́ gbẹ̀tọ́ lọ́wọ́ ẹ̀ ni, ẹ fẹ́ ràn sí bàbá ẹ̀ ni. Iṣẹ́ ilé ìkọjá ẹnu ṣèyí o.
Kí wọ́n jẹ́ kí oníkálukú dá dúró, kó dá dúró, kò ní máa síjà mọ́. Bàbá mi kábíyèsí Ládọjà Olúbà.
Now, kàn jẹ́ kó ní kálukú dá dúró, that is Káṣíwájú Bọ́lá Ahmed Tinubu àbí ààrẹ tàbí ìjọba tí ń bẹ lóde, kí wọ́n fún Ìbàdàn ní state tiwọn, kàn jẹ́ kí Ọ̀yọ́ máa lọ lọ́tọ̀. Mo wá ṣe analysis lẹ́ẹ̀kan, kí lọ̀yọ́ ní tí ó tà? Allocation government, federal government nìkan náà máa gbọ́kànlé n tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ń generate internally, largely láti Ìbàdàn ni. Owó orí wo ni wọ́n ń san lọ́yọ́ Ọ̀yọ́? Ta ní ń sanwó orí ń bẹ̀? Kí wọ́n ń tà tí wọ́n ì sanwó orí? So Ìbàdàn náà fi ń gbéra. Bọ́lá bá sì wá ṣé tí Ìbàdàn yapa, torí Ìbàdàn máa gba state, ó certain. Tí wọ́n bá ti pín state míì ní Nàìjíríà, Ìbàdàn máa wà ń bẹ̀, ìyẹn certain. Ìgbà náà ni Ọ̀yọ́ tó wá mọ̀ wípé àwọn sọ nǹkan ròdòròdò nù. Number one, Aláàfin kò ní sí rotation mọ́ pẹ̀lú Olúbàdàn. Bí ó bá ti sí rotation pẹ̀lú high profile ọba bí Olúbàdàn, iye Aláàfin ti parẹ́ mọ́lé, Aláàfin ti reduce sí abúlé nìkan. Madam Tóyìn Adéoyè, mẹ̀nẹ́ gbọ́kú yín mọ̀, God bless you ma. Ẹ ra sticker fún mi. So bọ̀bọ̀ tí ń sọ̀rọ̀ yìí, majority wọn ò mọ nǹkan kan, wọn ò dẹ̀ mọ implication àwọn nǹkan táwọn ń sọ. Ọ̀rọ̀ governance lẹ́ ń sọ nípa ẹ̀. Kí lẹ́yìn gangan fẹ́ contribute sí governance yẹn? Nothing. Amẹ́ríkà ló wà ló ti mọ rant. Bí ó bá ti wá sí competition, it's like ẹn tó ń play fún Barcelona. Ok, bẹ́ẹ̀ ṣe lè ra sticker. Ok, now ẹ wo bí tẹ́ ẹ ti ń wò mí yẹn, tó bá jórí fóònù ẹ máa rí dollar sign bẹ́ẹ̀. Ẹ click lórí dollar sign yẹn. Tó bá jẹ́ pé orí TV ni àbí nǹkan mìíràn àbí tablet, ẹ máa rí ibìkan tó gbé share. After share, ẹ máa rí thanks. Thanks, ìdúpẹ́, wọn kọ thanks sí. Tẹ́ bá ti click lórí thanks yẹn, á gbé lọ síbi táwọn sticker yẹn wà.
Now, explanation mi lélẹ́yìí. N tí bọ̀bá yìí ọmọ ò ní wípé ó dàbí coach tó ń coach Barcelona. Tó bá coach Barcelona, competition máa wà pẹ̀lú Madrid, pẹ̀lú Atletico Madrid, pẹ̀lú Valencia, pẹ̀lú Villarreal, pẹ̀lú Sevilla, pẹ̀lú Celta Vigo, pẹ̀lú àwọn club ńláńlá. Kí ẹnìyàn wá kúrò ní Barcelona, kó wá wá sí Nigeria League, ṣe mọ̀ pé majority tó ń wo Clasico káàkiri, wọ́n fẹ́ wo Barcelona pẹ̀lú Spain àbí wọ́n fẹ́ wo Barcelona pẹ̀lú Madrid? Ṣùgbọ́n Barcelona wá ti wá kóra wọn lọ sí Nigeria League, kò sẹ́ni tó ní interest tó fẹ́ lọ wò wọ́n bẹ̀ mọ́. Wọ́n ti pa career ara wọn, wọ́n ti pa iyì ara wọn, wọ́n ti pa ògo ara wọn mọ́lẹ́nu. Lọ́jọ́kọ́jọ́ tí Ìbàdàn bá ti dá dúró, táàrí orúkọ Olúbàdàn dá mọ́ Aláàfin Ọ̀yọ́ mọ́, ọjọ́ náà ni iye Aláàfin ti wọmi, lọ́ba dọba abúlé, ọba Ọ̀yọ́ nìkan ní ọba sí nǹkan tí ó pa wọ́n pọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni mọ́, because wọn ò sí ní jurisdiction kan náà, wọ́n ti dá wà láàyè ara wọn. Lọ́ní àtolúbàdàn ọbàjọ́ máa ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun àbí ìpínlẹ̀ Ìbàdàn sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Connection tí ń bẹ láàrin wa ni ó bá tún unite padà ní Ọ̀yọ́ àtàwọn Òkè Ògùn náà bá máa ṣe ródóródó wọn pẹ̀lú àwọn Ìbàràpá, wọn máa ṣe ródóródó wọn. To the best of my understanding, bọ́n bá tún fẹ́ gbé capital bẹ́ẹ̀, wọ́n tún ju capital sógbómọ̀ṣọ́, torí pé Ògbómọ̀ṣọ́ yáyì, Ògbómọ̀ṣọ́ gbajúmọ̀, Ògbómọ̀ṣọ́ expose, Ògbómọ̀ṣọ́ wà lively ju Ọ̀yọ́ Aláàfin lọ. Èébú kọ́ ò, reality ni. Mo dé méjèèjì, mo mọ gbogbo ẹ̀. So bí ìgbà tí ẹ fẹ́ pa àpèrè yẹn, ẹ fẹ́ pa ògo mọ́ lára ni. Bí Ìbàdàn bá sọ pé àwọn ń lọ, ó yẹ kẹ́ wà náà tí ọmọ ọbẹ̀ Ìbàdàn pé ẹ má lọ, ẹ fẹ́ tú wá hòhò lélẹ́yìí, ẹ ṣe já máa roll ẹ̀ papọ̀ ní ìtẹ́lẹ̀ ìsọ tó sẹ́nu. Ẹ má jẹ́ ń bú ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni o.
Of Ìbàdàn lẹ́nìí, bàbá, mo tún advice yín lẹ́ẹ̀kan sí
O lè advice Olúbàdàn náà, o kéré sẹ́ni tí ó advice Olúbàdàn. Olúbàdàn ló lè advice wọ.
Àsìkò yín ló yẹ kó rọ̀ wá lọ́rùn jù, àsìkò yín ló yẹ kí changes dé.
Kò lè rọ̀ yín lọ́rùn. Àsìkò Aláàfin yín ló máa rọ̀ yín lọ́rùn. Àsìkò Olúbàdàn máa rọ̀ Ìbàdàn lọ́rùn ni. Òkú òpapọ̀ mọ́yàwó, kí ló ń ṣe bọ̀bọ́ yìí náà o? Mo wà nípínlẹ̀ Ọ̀ṣun, mo wà nílé Ifẹ̀ nísìn, kí wọ́n sọ pásìkò Olúbàdàn máa rọ̀ wá lọ́rùn fẹ̀ fún kínni? Solúbàdàn ni ó wà bá ń.